Praise the Lord. Praise the Lord. Let us pray. Our Father, we want to thank you this morning
Baba, a dúpẹ́ lọ́wọ́ yín
for another beautiful morning you have given unto us
fún òwúrọ̀ tó dára tí ẹ fi fún wa
to meet together once again
láti tún pàdé papọ̀ lẹ́ẹ̀kan
and to share from the scriptures.
Láti pín nínú ọ̀rọ̀ Ọlọ́run.
Thank you, Lord, because this morning you are going to talk to us.
Dúpẹ́ torí pé láàárọ̀ yìí ẹ bá wa sọ̀rọ̀.
And every word you are going to hear,
Gbogbo ọ̀rọ̀ tí a ó gbọ́,
we pray that it will mix up with faith in us
gbàdúrà pé yóò dàpọ̀ mọ́ ìgbàgbọ́ nínú wa, ó sì ṣe wá ní rere.
and do us good. Thank you, Lord.
Ẹ ṣeun Olúwa.
In Jesus Christ's name we pray.
Ní orúkọ Jésù Kristi la gbàdúrà.
Praise the Lord.
Ẹ yin Olúwa.
This morning I want to thank God for you
Ní òwúrọ̀ yìí mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ nítorí rẹ
and for your life,
àti fún ìgbé ayé rẹ,
for the grace that God has given to you to see the light of today.
Fún oore ọ̀fẹ́ tí Ọlọ́run fi fún ọ láti rí ìmọ́lẹ̀ ọjọ́ òní.
Today being the last Sunday of the month of April.
Òní tí ṣe Sunday tó gbẹ̀yìn oṣù kẹrin.
I pray it will not go in vain in your life in Jesus' name.
Mo gbàdúrà pé kò ní lọ lásán ní orúkọ Jésù.
This morning I want to speak to us through Holy Spirit
Lówùúrọ̀ yìí mo fẹ́ bá wa sọ̀rọ̀ nípasẹ̀ Ẹ̀mí Mímọ́
with the topic, Who Lives in You?
Pẹ̀lú orí ọ̀rọ̀ yìí pé ta ni ó ń gbé inú rẹ?
Who lives in you?
Ta ló ń gbé inú rẹ?
In Galatians chapter 2, verse 20,
Nínú Gálátíà orí 2 ẹsẹ̀ 20,
the Bible says, "I am crucified with Christ.
Bíbélì pé a ti kàn mí mọ́ àgbélébùú pẹ̀lú Kristi.
Nevertheless, I live,
Ṣùgbọ́n mo wà láàyè,
yet not I,
síbẹ̀ kì í ṣe èmi mọ́,
but Christ liveth in me.
Ṣùgbọ́n Kristi wà láàyè nínú mi.
And the life which I now live in the flesh,
Wíwà tí mo sì wà láàyè nínú ara,
I live by the faith of the Son of God,
mo wà láàyè nínú ìgbàgbọ́ ọmọ Ọlọ́run,
who loved me and gave himself for me."
ẹni tí ó fẹ́ mi tó sì fi òun tìkára rẹ̀ fún mi.
Who lives in you?
Ta ló ń gbé inú rẹ?
I want to tell you this morning that
Mo fẹ́ sọ fún ọ lówùúrọ̀ yìí pé
every human being on this earth,
gbogbo ènìyàn lórí ilẹ̀ ayé yìí,
something lives in them.
ó ní nǹkan kan tó ń gbé inú wọn.
And whoever lives in you
Ẹni tó bá sì ń gbé inú rẹ
determines your eternity.
òun yóò sọ nípa ayérayé rẹ.
Whoever lives in you
Ẹni tó ń gbé inú rẹ
determines your life.
yóò sọ nípa ìgbé ayé rẹ.
Brother Paul said,
Arákùnrin Paul wí pé,
"But Christ liveth in me."
ṣùgbọ́n Kristi ń gbé inú mi.
He was able to identify who lives in him.
Ó dá ẹni tó ń gbé inú rẹ̀ mọ̀.
Who lives in you?
Ta ló ń gbé inú rẹ?
You cannot answer this question now until after God has spoken to you,
O ò tí ì lè dáhùn ìbéèrè yìí àfìgbà tọ́lọ́run bá tó bá ọ sọ̀rọ̀ tán.
so that you'll be able to identify the person that lives in you.
Lẹ́yìn náà ó lè ṣàwárí ẹni tó ń gbé inú rẹ.
Because the situation in the whole world today,
Torí pé gbogbo ìṣẹ̀lẹ̀ ní gbogbo ayé báyìí,
we need to identify who lives in us so that by the time when Christ comes, we will know where we are going.
ó yẹ ká mọ ẹni tí ó ń gbénú wa débi pé nígbà tí Kristi bá dé, a ó lè mọ ibi tí à ń lọ.
Because all what is happening now is a finger of God.
Torí pé ohun gbogbo tó ń ṣẹlẹ̀ báyìí ó jẹ́ ìka Ọlọ́run.
God is teaching the whole world a lesson.
Ọlọ́run kọ́ gbogbo àgbáyé lẹ́kọ̀ọ́.
That's why I'm bringing to you this morning that you should know the person that lives in you so that you will know where you spend your eternity.
Ìdí nìyí tí mo fi ń mú orí ọ̀rọ̀ náà tọ̀ wá pé o ní láti mọ ẹni tó ń gbé nínú rẹ kó ba lè mọ ibi tó ti lo ayérayé rẹ.
There are two things that can live inside a man.
Ohun méjì ló lè gbénú ayé ènìyàn.
It's either Christ lives in you
Yálà kí Kristi ó máa gbé inú rẹ tàbí kí Sátánì máa gbé inú rẹ.
or Satan lives in you. When Christ lives in you,
Nígbà tí Kristi bá ń gbénú rẹ, Ọlọ́run ń gbénú rẹ.
God lives in you. Holy Spirit lives in you.
Ẹ̀mí Mímọ́ ń gbénú rẹ.
Love lives in you.
Ìfẹ́ ń gbé inú rẹ.
And every other good things lives in you.
Ohun rere gbogbo ló sì ń gbé inú rẹ.
But when Satan lives inside a man,
Àmọ́ bí Sátánì bá ń gbé nínú ènìyàn,
flesh lives in the person.
ẹran ara yóò máa gbé nínú ayé
Evil spirit lives in the person.
Ẹ̀mí búburú á máa gbé rẹ.
Demon lives in the person.
Ẹ̀mí òkùnkùn á máa gbé
Spirit of anger will be there.
Ẹ̀mí
Spirit of jealousy will be there.
Ẹ̀mí owú á wà níbẹ̀.
Every evil things will be there.
Gbogbo ohun búburú ni yóò wà níbẹ̀.
Because before you can actually answer this question very well,
Kí o tó lè dáhùn ìbéèrè yìí dáradára,
you have to identify the person that lives in you.
O gbọ́dọ̀ lè dá ẹni tó ń gbénú rẹ mọ̀.
Thank God for the life of Brother Peter,
A dúpẹ́ fún ìgbé ayé arákùnrin
Brother Paul, yeah, Brother Peter,
A dúpẹ́ fún ìgbé ayé arákùnrin Pétérù,
who said that Christ liveth in me.
ẹni tó sọ pé Kristi ń gbé inú mi.
Brother Paul said, "Christ liveth in me."
Paul wípé Kristi ń gbé inú mi.
So whoever lives in you controls your life.
Torí náà, ẹni yòówù tó bá ń gbénú rẹ náà ni yóò máa darí ayé rẹ.
Whoever lives in you, number one, it will control your life.
Ẹni tó bá ń gbénú rẹ, Àkọ́kọ́ ni pé yóò máa darí ayé rẹ.
What does Matthew chapter 6 verse 24 say?
Nínú ìwé Matthew orí ẹ̀kẹfà.
Matthew 6:24.
Matthew orí kẹfà ẹsẹ̀ kẹrìnlélógún.
Say no man can serve two masters.
Kò sí ẹni tó lè sin olúwa méjì.
For either he will hate the one and love the other,
Nítorí yóò yà kórìíra ọ̀kan, yóò sì
or else he will hold to the one and despise the other.
Tàbí yóò fara mọ́ ọ̀kan, yóò sì yan èkejì.
You cannot serve God and mammon.
Ẹ̀yin kò lè sin Olúwa.
The person that lives in you control your life.
Ẹni tó ń gbénú rẹ ni yóò máa darí ayé rẹ.
You can't say Christ is living in you and Satan is living in you.
O ò lè sọ pé Kristi ń gbénú rẹ, èṣù náà ń gbénú rẹ.
The two of them cannot live in you at the same time.
Àwọn méjèèjì ò lè gbénú rẹ nígbà kan náà.
So that is why you have to identify the person that lives in you now before Christ comes.
O gbọ́dọ̀ mọ ẹni tó ń gbénú rẹ nìyí kí Kristi tó dé.
So when Christ lives in you,
Nínú bí Kristi bá ń gbénú rẹ, Sátánì ò lè gbénú rẹ.
Satan cannot live in you. Because the Bible says you can't serve two masters.
Torí Bíbélì wípé ìwọ ò lè sin Olúwa
At the same time, two masters cannot be inside you.
Olúwa mi ò lè ní olúwa méjì nínú rẹ lẹ́ẹ̀kan náà.
So the person that lives in you control your emotions and desires.
Nítorí náà, ẹni tó ń gbénú rẹ ni yóò máa darí ìmọ̀lára àti
It control your attitude, it control your behavior.
Òun ni yóò máa darí ìwà àti ìṣe rẹ.
It control your reaction to people.
Á máa darí ìwà
The way you react to things
bí o ti ń ṣe sí nǹkan ní àyíká rẹ.
around your environment. Whoever that is inside you is the one that will control it.
Ẹni yòówù tó ń gbé inú rẹ òun náà ni yóò máa darí rẹ̀.
Whoever lives in you is your master.
Ẹni tó bá ń darí rẹ ni ọ̀gá rẹ.
Your master is the person that lives in you.
Ẹni tó ń darí rẹ ni ọ̀gá tó
In Romans chapter 6, verse 16,
Nínú ìwé Róòmù orí ẹ̀kẹfà ẹsẹ̀ ìkẹrin,
the Bible says, "Know ye not
Bíbélì pé ẹ̀yin kò mọ̀ pé
that to whom ye yield yourselves servants to obey,
ẹni tí ẹ̀yin bá jọ̀wọ́ ara yín lọ́wọ́ fún láti gbọ́
a servant ye are to whom ye obey,
irú ẹni náà ni ẹ jẹ́ ẹrú sí ẹni tí ẹ̀ ń gbọ́ràn sí lẹ́nu,
whether of sin unto death
bóyá nípa ẹ̀ṣẹ̀ sí ikú
or of obedience unto righteousness."
àbí ìgbọràn sí òdodo.
So whoever that lives in you is your master,
Torí náà, ẹni yòówù tó bá ń gbé inú rẹ̀, òun náà ni ọ̀gá rẹ̀.
is the one that controls you.
Òun ni ẹni tó ń darí rẹ̀.
You are under his law.
Ó wà lábẹ́ òfin rẹ̀.
You are under his rules and regulation.
Ó wà lábẹ́ ìlànà àti òfin rẹ̀.
You are under his bondage.
Ò ń bẹ lábẹ́ ìdè rẹ̀.
There are so many ways in which we try to polish the person that lives in us.
Àìmọye ọ̀nà la máa ń gbà ṣe àtúnṣe ẹni tó ń gbénú wa.
Some of us will be educating the one that lives in us so that we'll be able to live a moral life.
Ọ̀pọ̀lọpọ̀ wa la máa dá ẹni tó ń bẹ nínú wa lẹ́kọ̀ọ́ ká ba lè gbé ìgbé ayé ọmọlúwàbí.
A lot of training, a lot of things, a lot of seminars in order to train, in order to polish the one that lives in us. We have been doing it.
Ọ̀pọ̀lọpọ̀ àti máa lọ síbi ìdánilẹ́kọ̀ọ́ láti máa lè ṣe ohun tí a ó ṣe láti fi ṣe àtúnṣe ẹni tó ń gbé nínú wa.
No matter how you train the one that lives in you,
Bó ti wù kí a kọ́ ẹni tó ń bẹ nínú wa,
no matter you engage yourself in management training or whatever training you go for,
bó ti wù kí à ń lọ sí àwọn ìdánilẹ́kọ̀ọ́ onírúurú tà ń lọ
that man that lives in you, when it is time to react,
ẹni tó ń gbénú rẹ̀ yìí, nígbà tó bá tó àkókò láti farahàn,
you cannot control him
o ò ní lè dá
because you are still under his law and bondage.
Ó sì ń bẹ lábẹ́ ìdè.
And whatever things he wants to bring out of you, it must be the thing that he will bring out of you.
Ohun tó bá sì fẹ́ mú jáde nínú rẹ̀ náà ni yóò mú jáde.
Brother Paul said,
Arákùnrin Paul wípé
"Christ liveth in me."
Kristi ń gbé inú mi.
Christ liveth in me.
Kristi ń gbé inú mi.
Number two question.
Ìbéèrè kejì.
What can I do for Christ to live in me?
Kí ni mo lè ṣe tí Kristi ó fi gbénú mi?
What can I do for Christ to live in me?
Kí ni mo lè ṣe fún Kristi láti gbé inú mi?
Number one, you have to invite him.
Àkọ́kọ́, O ní láti pè é.
Invitation.
Ìpè.
Because you need to let Christ live in you
Torí o ní láti gba Kristi láàyè láti gbé nínú
so that you can live your eternity with him.
Kó o lè lo ayérayé rẹ pẹ̀lú.
Because he who lives in you to take you to where he's living.
Torí ẹni tó bá ń gbénú rẹ náà ni yóò mú ọ lọ síbi tóun náà ń gbé.
You know where Jesus is living?
Bí o bá mọ ibi tí Jésù
The Bible says in Colossians chapter 3 verse 1,
Ìwé Kólósè orí kẹta ẹsẹ̀ kìíní.
it said, "Think about the thing that is above, where Jesus is seated at the right hand of God."
Ó ní ẹ máa ro nǹkan tó ń bẹ lókè níbi tí Kristi jókòó sí ní ọwọ́ ọ̀tún Ọlọ́run.
Christ is seated at the right hand of God.
Kristi jókòó ní ọwọ́ ọ̀tún Ọlọ́run.
But if it is Satan that is living in you,
Àmọ́ tó bá jẹ́ pé Sátánì ló ń gbé inú rẹ̀, ìwọ náà mọ ibùgbé rẹ̀, èyí tí í ṣe ọ̀run àpáàdì.
you know his abode, and that is hellfire. So the first thing for you to do,
Torí náà ohun àkọ́kọ́ fún ọ láti ṣe
for Christ to live in you,
fún Kristi kó tó lè gbé inú rẹ̀, òun náà ní ìpè.
is invitation. In Revelation chapter 3, verse 20,
Nínú ìwé Ìfihàn orí kẹta ẹsẹ̀ 20, kíyèsí, mo dúró lẹ́nu ilẹ̀kùn, mo sì ń kànkùn.
"Behold, I stand at the door and knock. If any man hear my voice and open the door, I will come in to him and will sup with him and he with me."
Bí ẹnikẹ́ni bá gbọ́ ohùn tí ó sì ṣí ilẹ̀kùn, èmi ó wọlé tọ̀ wá, èmi ó sì máa bá jẹ àti òun pẹ̀lú.
This is the first thing you need to do.
Eléyìí ni ohun àkọ́kọ́ tí o ní láti ṣe.
Every time you invite Jesus, is always at the door of your heart,
Gbogbo ìgbà ló gbọ́dọ̀ pé Jésù ló máa ń wà nínú ilẹ̀kùn
knocking the door of your heart.
Tó sì ń kanlẹ̀kùn ọkàn rẹ.
When you invite him in,
Nígbà tó bá pè é wọlé,
he will surely enter into your heart.
dandan ni pé yóò wọ inú ọkàn rẹ.
What did the Bible say in the book of Romans chapter 10?
Kí ni Bíbélì wí nínú
How do you invite this Jesus?
Orí ìkẹwàá báwo?
Romans chapter 10 from verses 9 through 10.
Ìwé Róòmù orí ìkẹwàá.
But that if thou shalt confess with thy mouth the Lord Jesus,
Pé bí ìwọ bá fi ẹnu rẹ jẹ́wọ́ Jésù ní Olúwa,
and shalt believe in thy heart that God hath raised him from the dead,
tí ìwọ sì gbàgbọ́ ní ọkàn rẹ pé Ọlọ́run jí i dìde kúrò nínú òkú, A ó gbà ọ́ là.
thou shalt be saved. For with the heart man believeth unto righteousness, and with the mouth confession is made unto salvation.
Nítorí ọkàn ni a fi gbàgbọ́ sí òdodo, ẹnu ni a sì fi jẹ́wọ́ sí ìgbàlà.
You need to invite him into your heart today.
O ní láti pè é sínú ọkàn rẹ lónìí.
If you are watching me,
Tó bá ń wò mí,
let me tell you one thing.
jẹ́ kí n sọ nǹkan fún ọ.
Without Christ,
Láìsí Kristi, o ò lè dé ọ̀run.
you cannot make heaven because it's the only way to the Father.
Torí pé òun nìkan ni ọ̀nà sí Bàbá.
I'm telling you this because it is very important.
Mò ń sọ eléyìí fún ọ torí pé ó ṣe pàtàkì.
And for Christ to come into you,
Àti pé Kristi kó bá kó tún lè wọnú
you need to confess him with your mouth that Lord Jesus, you believe in your heart that he has come and died for you.
O ní láti jẹ́wọ́ rẹ̀ pẹ̀lú ẹnu rẹ pé Jésù Olúwa, mo gbàgbọ́ nínú ọkàn mi pé ó ti wá láti kú fún ọ.
The Bible says when you do this
Bíbélì pé bí o bá ṣe èyí, tó o sì gbàgbọ́ nínú ọkàn rẹ bí ó ti rí bẹ́ẹ̀, A ó gbà ọ́ là.
and you believe in your heart that it is so, you will be saved. This is the first thing you need to do.
Eléyìí ni ohun àkọ́kọ́ tí o ní láti ṣe.
When you invite Jesus into your life
Tó o bá pe Jésù sínú ayé
and you believe that that Jesus is in your life, that's not what you just need faith that that Jesus you have invited is in your life now.
tó o sì gbàgbọ́ pé Jésù ní ohun tí o Jésù tó o ti pè yẹn ń bẹ nínú
Forget about the past things.
Gbàgbé nípa ohun
Forget about your past behavior, past attitude, past character, everything that you might have done in the past.
Gbàgbé nípa Àbí àwọn ìwà àti ìṣe rẹ.
Forget about it.
Ìwọ gbàgbé wọn.
Just believe in your heart that Jesus is in your heart.
Ìwọ gbàgbọ́ nínú ọkàn rẹ pé Jésù ń bẹ nínú ọkàn rẹ.
You will be saved.
A ó gbà ọ́ là.
And when you believe that is in your heart, let him now begin to live your life for you.
Tó bá sì gbàgbọ́ pé ó ń bẹ nínú ọkàn jẹ́ kó wá bẹ̀rẹ̀ sí gbé ìgbé ayé rẹ.
So you are not going to be the one living your life now.
Kì í ṣèwọ ló máa gbé ìgbé ayé rẹ.
You must be conscious that Jesus is inside you and is the one living your life.
O gbọ́dọ̀ mọ̀ pé Jésù ń bẹ nínú rẹ̀ ló sì ń gbé ìgbé ayé rẹ.
Because Christianity is life.
Torí pé Kìrìsìtẹ́nì ó jẹ́ ìgbé ayé.
Christianity, ah, I'm a Christian, I'm a Christian. No, it is the way you live your life that will tell us if you are a Christian.
Kìrìsìtẹ́nì ó jẹ́ ìgbé ayé, kì í ṣe nípa ẹnu.
It's not by birth.
Kì í ṣe nípa ìbí.
It's not by I was born into it.
Kì í ṣe nípa pé a bí mi sínú rẹ̀.
It's the type of life you are living.
Ó jẹ́ irú ìgbé ayé tí ò ń gbé.
So when you say somebody is a Christian,
Tí a bá sọ pé ẹnìkan jẹ́ Kìrìsìtẹ́nì,
is living is a life that is living a Christ-like life.
ó jẹ́ ìgbé ayé tí ó ń gbé. Ìgbé ayé bíi ti Kristi.
So that means you allow Christ to live inside you every day.
O ti gba Kristi láàyè láti máa gbénú rẹ lójoojúmọ́.
It is not trying to live like Christ.
Kì í ṣe pé ò ń gbìyànjú láti gbé bí
That is the mistake many people made.
Èyí ni àṣìṣe ọ̀pọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ ń
They will say they are Christian, they are trying to live like Jesus Christ.
Wọ́n láwọn jẹ́ Kristẹni, wọ́n sì máa gbìyànjú láti gbé bí Kristi.
You can't continue to struggle to live like Christ
O ò lè máa jìjàkadì láti gbé gẹ́gẹ́ bí Kristi.
because you will be disappointed.
Torí pé ó ní ìjákulẹ̀.
You allow Christ to live inside you,
O gba Kristi láyè láti gbé nínú rẹ.
not you living like Christ.
Kì í ṣe pé kí o máa gbé bí Kristi.
There are some that say, "Oh, they've said we should not commit adultery."
Àwọn kan á ní wọ́n ní ká má ṣàgbèrè.
And you try to not to live or say anything that has to do with adultery.
Wàá sì gbìyànjú láti má ṣe nǹkan tó ní ṣe pẹ̀lú àgbèrè.
Ah, they say we should not steal, we should not backbite, we should not do this.
Wọ́n ní ká má jalè, ká má sọ̀rọ̀ yìí, ká má ṣe.
You are being careful not to backbite and not to do all these things.
Láti má ṣe àwọn nǹkan wọ̀nyí.
One day, you won't know when you will commit that adultery.
Lọ́jọ́ kan, O ò ní wà tó ṣàgbèrè.
You won't know when you will backbite or backslide
O ò ní mọ ìgbà tó pa irọ́ tàbí tó padà sẹ́yìn.
because you are trying to live like Christ, not that Christ is the one living inside you.
Ò ń gbìyànjú láti Pé Kristi ló ń gbé nínú rẹ.
So when Christ is living inside you,
Nítorí náà bí Kristi bá ń gbé inú rẹ,
you must allow him to lead your life.
O gbọ́dọ̀ gbà á láàyè láti darí ayé rẹ.
If somebody offended you,
Bí ẹnìkan bá ṣẹ̀ ọ́, ó béèrè
you will ask, "What are you going to do?
pé Kristi, kí ló ṣe?
Are you going to offend the person or take revenge?"
Ṣé o ṣe ẹni náà padà?
As you know that Christ will not do that, but if you take revenge, somebody insulted you, you insulted him back.
Gẹ́gẹ́ bí o sì ti mọ̀ ṣùgbọ́n tó bá gba ẹ̀san, Ẹnìkan bú ọ, wá bú padà.
Somebody did something to you to hurt you, you hurt him or her back.
Ẹnìkan ṣe tó dùn ọ́, ìwọ náà sì ṣe padà fún un.
So that means you are trying to live like Christ, but not that Christ that is living in you.
Ìyẹn ni pé Ìyẹn ni pé ò ń gbìyànjú láti gbé bí Kristi, kì í ṣe Kristi ló ń gbé nínú
You must believe and have faith that Christ liveth in you.
O gbọ́dọ̀ gbàgbọ́ kó o sì gbà pé Kristi ń gbé
Another thing is that you must be crucified. You must crucify the flesh for Christ to continue to stay in your life.
Fún Kristi láti tẹ̀síwájú láti máa gbé nínú rẹ.
For Christ to live in you,
Fún Kristi láti gbé nínú rẹ,
you must crucify the flesh.
O gbọ́dọ̀ kan ara mọ́ àgbélébùú.
If the flesh is not dead,
Bí ara ò bá di òkú,
Christ cannot be alive in you.
Kristi ò lè wà láàyè nínú
Because Galatians chapter 5 verse 17.
Ìwé Gàláátì orí karùn-ún.
Galatians 5:17 says, "For the flesh lusteth against the spirit,
Nítorí ara ń ṣe ìfẹ́kúfẹ̀ẹ́ lòdì sí ẹ̀mí, àti ẹ̀mí lòdì sí ara.
and the spirit against the flesh. And these are contrary to the one to the other,
Àwọn wọ̀nyí sì lòdì sí ara wọn.
so that ye cannot do the things that ye would."
Kí ẹ má bàa lè ṣe ohun tí ẹ̀yin ń fẹ́.
You must crucify the flesh.
O gbọ́dọ̀ pa ara run.
Because the flesh and the spirit they are in contrary to each other.
Torí pé ara àti ẹ̀mí wọ́n lòdì sí ara wọn.
They cannot do things together.
Wọn ò lè ṣe nǹkan papọ̀.
Flesh and Christ cannot do the things together.
Ara àti Kristi kò lè ṣe nǹkan kan papọ̀.
So that is why flesh has to die.
Ìdí nìyẹn tí ara fi gbọ́dọ̀ dòkú.
And the only way you can die flesh
Ọ̀nà tó sì lè gbà pa ara,
is to see yourself being crucified with Christ.
òun náà ni kó rí ara rẹ bí ẹni tí a kàn mọ́ àgbélébùú pẹ̀lú
When you are dead to the flesh,
Tí o bá di òkú sí ara,
then you will be alive in the spirit.
nígbà náà ó lè wà láàyè nínú ẹ̀mí.
Because those that are in the flesh
Torí àwọn tó ń bẹ nínú ara,
mind the things of the flesh.
wọn a máa tọ́jú ohun ti ara.
But those that are in the spirit mind the things that are in the spirit.
Àwọn ṣùgbọ́n tó ń bẹ nípa ti ẹ̀mí, a máa tọ́jú ohun ti ẹ̀mí.
So for you to die,
Torí náà fún ọ láti di òkú,
you have to crucify yourself with Christ.
o ní láti kan ara rẹ mọ́ àgbélébùú pẹ̀lú Kristi.
It's just like when somebody is dead
Bí ìgbà tẹ́yẹ̀yẹ̀ kan bá kú,
and you went to that person, the dead body,
tó sì lọ bá òkú,
and you insulted the dead body.
tó bẹ̀rẹ̀ sí bú òkú,
You say, "You better, will you shut up?" and you give him a dirty slap.
Tó ní kó gbẹ́nu dákẹ́, tó sì fún ní ìgbátí.
What will the dead body do?
Kí ni òkú yóò ṣe?
He will not do anything because he's dead.
Kò ní ṣe nǹkan kan torí pé ó ti dòkú.
Are you dead to insult?
Ǹjẹ́ ìwọ náà ti dòkú sí èébú?
Are you dead to embarrassment?
Ṣé o ti dèébú? O ti di òkú sí àgbèrè?
Are you dead to fornication? Are you dead to adultery?
Ṣé o ti dòkú sí
Are you dead to stealing?
Ṣé o ti dòkú sí olè jíjà?
So you must be dead to the things of the flesh.
O gbọ́dọ̀ di òkú sí ohun ti ara.
So therefore, so that Christ can live inside you.
Nítorí náà, kí Kristi kó ba lè gbé nínú rẹ.
Who lives inside you?
Ta ló ń gbé inú rẹ?
Is it Christ?
Ṣé Kristi ni?
Is it Satan?
Ṣé Sátánì ni?
Is it spirit of anger?
Ṣé ẹ̀mí ìbínú ni?
Is it spirit of jealousy?
Ṣé ẹ̀mí owú ni?
Is it spirit of envy?
Ṣé ẹ̀mí ìlara ni?
Is it spirit of wickedness?
Ṣé ẹ̀mí ìwà ìkà ni?
Is this spirit is a demon that lives inside you?
Ṣé ẹ̀mí òkùnkùn ló ń gbénú rẹ?
You must be able to identify
O ní láti ṣe ìdámọ̀.
because the one that inside you is your master.
Torí ẹni tó ń gbé inú rẹ, òun náà ni Olúwa rẹ.
And all what Satan wants is that when he lives inside, you want to take your soul to hell.
Ohun gbogbo tí Sátánì sì Òun náà ni pé nígbà tó bá ń gbénú rẹ, kó lè mú ẹ̀mí rẹ lọ sí ọ̀run àpáàdì.
When Christ lives in you, he will take you to heaven.
Bí Kristi bá gbénú rẹ, yóò mú ẹ̀mí rẹ lọ sí ọ̀run Torí náà, bí Kristi bá ń gbénú rẹ,
So when Christ lives in you, he does more than assisting you in anything you want to do.
a máa ṣe ju pé kí ó ràn ọ́ lọ́wọ́ nínú gbogbo tó bá fẹ́ ṣe lọ.
He does more than helping you.
A máa ṣe tayọ kó ràn ọ́ lọ́wọ́.
He is your help.
Òun gangan ni ìrànlọ́wọ́ rẹ.
He will heal you.
Òun ni yóò wò ọ́ sàn.
He is your strength.
Òun ni okun rẹ.
He is your power.
Òun ni agbára rẹ.
He is your victory.
Òun ni ìṣẹ́gun rẹ.
He is your provision.
Òun ni ìpèsè rẹ.
He is even your protection against COVID-19.
Òun gan ni ààbò rẹ lọ́wọ́ COVID-19.
Is your salvation.
Òun ni ìgbàlà rẹ.
He is your success.
Òun ni àṣeyọrí rẹ.
He is your joy.
Òun ni ayọ̀ rẹ.
When he lives inside you, every goodness of God will live inside you.
Nígbà tó bá ń gbé nínú rẹ, ohun rere gbogbo tí ṣe ti Ọlọ́run yóò máa gbénú rẹ.
I want to appeal to you today that you must allow Christ to live inside you.
Mo fẹ́ rọ̀ ọ́ lónìí pé o ní láti gba Kristi láàyè láti
Because the one that lives inside you
Torí pé ẹni tó ń gbénú rẹ,
is the one that controls your life.
òun náà ni yóò máa darí ayé rẹ.
When you see a man
Nígbà tó bá rí ènìyàn tó ń sọ̀sọkúsọ, nígbà tó bá rí obìnrin tó ṣà ń sọ̀rọ̀ ṣá, má ṣe bá a wí.
blabbing, when you see a woman nagging, don't blame her. It is the thing that lives inside her.
Ohun tó ń gbé nínú rẹ̀ ni.
It is the thing that lives inside him that is manifesting.
Ohun tó ń gbé nínú rẹ̀ ni. Òun náà ló ń fara hàn.
Who lives inside you?
Ta ló ń gbé inú rẹ?
Allow Christ to live inside you today
Fààyè gba Kristi láti gbé inú rẹ lónìí nípa gbígbà á gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà rẹ.
by accepting him as your personal Lord and Savior. Brother Paul said in that Galatians 2:20 that we read unto us,
Arákùnrin Paul wípé nínú ìwé Gàlátíà orí 2 ẹsẹ̀ 20 tí a kà fún wa, ó ní a ti kàn mí mọ́ àgbélébùú pẹ̀lú Kristi.
I am crucified with Christ. I am crucified with Christ.
A ti kàn mí mọ́ àgbélébùú pẹ̀lú Kristi.
Nevertheless, I live.
Síbẹ̀síbẹ̀ mo wà láàyè.
Not that I am dead, oh, but I live.
Kì í ṣe pé mo ti kú, ṣùgbọ́n mo ṣì wà láàyè.
But not yet I.
Ṣùgbọ́n àmọ́ kì í ṣe èmi.
I live, oh, but it's not me that is living.
Mo wà láàyè, àmọ́ èmi kọ́ ni mo wà láàyè.
So who is living now?
Ta ló wá wà láàyè báyìí?
He said, but Christ liveth in me.
Ó ní àmọ́ Kristi ló ń wà láàyè.
He now said, the life I now live
Ó wá ní ayé tí mò ń gbé báyìí nínú ara, pé mo ṣì wà nínú ara yìí,
in the flesh, that I'm still in this body, oh, I live it by the faith of the Son of God
mò ń gbé e nípa ìgbàgbọ́ ọmọ Ọlọ́run ẹni tí ó fẹ́ mi tí ó sì fi òun tìkára rẹ̀ fún mi.
who loved me and gave himself for me. Except you are at this very particular junction in your life,
Àyàfi ìgbà tí o bá tó dé ìkóríta yìí nínú ayé rẹ,
you can never please God in whatever things you do.
o ò lè tẹ́ Ọlọ́run lọ́rùn nínú ohunkóhun.
Be you a pastor, be you a reverend, be you an evangelist, be you a professor, be you a doctor, be you whatever you want to be,
Bó bá jẹ́ kó jẹ́ àlùfáà, kó jẹ́ ajíhìnrere, kó jẹ́ ọ̀mọ̀wé, kó jẹ́ dókítà, ohun yòówù tó wù kó jẹ́,
you can never please God in flesh.
O ò lè tẹ́ Ọlọ́run lọ́rùn nínú ara.
Romans chapter 8, verse 8.
Ìwé Róòmù orí 8 ẹsẹ̀ 8.
So then,
Torí náà,
they that are in the flesh
ṣùgbọ́n ẹ̀yin kò sí, bẹ́ẹ̀ ni àwọn tó wà nínú ti ara kò lè wu Ọlọ́run.
cannot please God. There is no way you can please God
Kò sọ́nà tó lè gbà láti wu Ọlọ́run nígbà tó o bá tí ì pa ara run.
when you have not crucified the flesh. I want to appeal to each and every one of you,
Mo fẹ́ rọ ẹnìkọ̀ọ̀kan wa,
Winner Jubilee Baptist Church members,
àwọn ọmọ ìjọ Winners Jubilee Baptist Church.
let us identify the person that lives in us now.
Ẹ jẹ́ ká ṣe àdámọ̀ ẹni tó ń gbénú wa báyìí.
That the whole world is almost going to an end.
Èyí tí ayé ti ń lọ sópin báyìí.
Let us quickly identify who lives in us
Ẹ jẹ́ ká tètè mọ ẹni tó ń gbé nínú wa.
so that when Christ comes,
Pé nígbà tí Kristi bá dé,
we will not be caught wanting.
a ò ní di ẹni ìtanù.
Allow him to live inside you
Gbà á láàyè láti gbénú rẹ
so that you may be rapturable when he comes.
kí o bá lè di ẹni tí a ó gbà sókè nígbà tó bá dé.
He is coming back again.
Ó tún ń padà bọ̀ lẹ́ẹ̀kejì.
COVID-19 is warning of God and finger of God.
COVID-19, ó jẹ́ ìkìlọ̀ àti ọwọ́ Ọlọ́run.
Stay home
Dúró sílé Kó sì wà ní àlàáfíà.
and stay safe. Let us pray.
Jẹ́ ká gbàdúrà.
Father, we want to thank you for the word you have spoken to us this morning.
Bàbá, fẹ́ dúpẹ́ lọ́wọ́ fún ọ̀rọ̀ tẹ́ ti bá wa sọ lóòrọ̀ yìí.
The Bible said the entrance of your word giveth knowledge and understanding.
Bíbélì wípé ọ̀rọ̀ yín a máa fún ni ní ìyè àti ọgbọ́n.
Let your word mix up with faith and give us understanding in the name of Jesus.
Jẹ́ kí ọ̀rọ̀ yín dàpọ̀ mọ́ ìgbàgbọ́. Ó sì fún wa ní òye ní orúkọ Jésù Kristi.
Thank you, Father.
Ẹ ṣeun, Bàbá.
As many that have heard this word
Fún gbogbo àwọn tó ti gbọ́ ọ̀rọ̀ yìí
and as many that have identified the man that lives inside them,
àti ọ̀pọ̀lọpọ̀ tó ti ṣàdámọ̀ ẹ̀ tó ń gbé nínú wọn.
give them the grace to do the needful in the name of Jesus.
Ẹ fún wọn lóore ọ̀fẹ́ láti ṣe ohun tó yẹ ní orúkọ Jésù.